الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó dá wa, ó máa ó dá gbogbo wa sí orí Islam, pé Islam ní kí a bá wáyé, nítorí oríire tí ó ń bẹ nínú Islam náà. Ọba náà lọba tó wá ní ká ṣẹ́kù lórí Islam fi dì sí pẹ̀lú àánú ẹni àti ìdẹ̀ra ẹni. Ọlọ́run kó wọlá ọpẹ́ wa tí a dú fún, kọ́lọ́run má jẹ́ ká jáde kó ní Islam mọ́ títí ká fi kó láyé. Àmọ́ ní kẹ́, àmọ́ ní ìgẹ̀, a sì mọ́ ní àánú npé Ọlọ́run ọba ló ṣe é. Kọ́lọ́run jẹ́ kí ìkẹ́ náà kó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá kalẹ̀. Ọ̀pọ̀ nú èèyàn nínú àwọn ẹni tí ó bá Ìsìláàmù wáyé, ìgbà tó dáyé torí rẹ̀ ń pé òun ní, ó rí pé ohun tóun tàtàrí ẹ̀ fi wáyé kì í ṣe ohun tó yẹ kóun tó sì mọ́. Ó ti mú ìlànà míì, ó fi Ìsìláàmù lẹ̀ yanyan, àbí bẹ́ẹ̀ kọ́ kó fi nǹkan míì fi kún Ìsìláàmù, léyìí tí mú ìwà orogún fún Ọlọ́run ọba ti mú wá. Ọlọ́run ò kọ́ léyìí má wà, ó tó lọ́pẹ́, nítorí pé ẹni tó jẹ́ mùsùlùmí ní mùsùlùmí tó pé tó jìnnà sẹ́bọ, òun gangan lèèyàn, òun lẹni tó gbádùn ayé, òun lẹni tí ó sì gbádùn sáré, òun ní gbangba kìyàmà yóò yẹ. Ọlọ́run dáàtún wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, má jẹ́ kú sí kèfèrí Ọlọ́run, má jẹ́ ṣe kèfèrí sérè Ọlọ́run. Ìsìláàmù wa kó ṣe ní Ìsìláàmù tí ó mọ́, tí ó dáa, tó yááyì, tó ṣe fi hàn. Aláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Ọba tí ó fi Ìsìláàmù ránṣẹ́ sí wa yìí, Gbà tó fi ránṣẹ́, kò fi wálẹ̀ pé Ìsìláàmù ní ẹ máa ṣe fúnra yín. Ó wá rí pé a lè dá máa ṣe fúnra wa, àyàfi kó fi èèyàn ránṣẹ́ kó wá ṣe àlàyé bá ti ṣe Ìsìláàmù náà. Àwọn ànábì Ọlọ́run pọ̀, ṣùgbọ́n tó jẹ́ ìgbẹ̀yìn wọn, tó jẹ́ òjíṣẹ́ wọn àti òjíṣẹ́ títí wa náà, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun ló wá kẹ́yìn láàrin gbogbo àwọn òjíṣẹ́ náà. Iṣẹ́ tọ́lọ́run fi rán, ó jẹ́ iṣẹ́ náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó wá fi wálẹ̀ lórí ìmọ́lẹ̀ níbi ẹ̀sìn wa. Ìmọ́lẹ̀ yìí ó kù sọ́wọ́ ẹni tó fẹ́ rìnà rẹ̀, tó já sí pé gbogbo ohun tí ó bá ṣe pátá nínú ẹ̀sìn yìí, nínú ìmọ́lẹ̀ ni ó máa wà níbi ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì tí ó fi máa rẹ́sìn náà ṣe dáadáa. Ànábì náà jẹ́ iṣẹ́ náà, kò sẹ́ni tí ó kọ eléyẹn. Dájúdájú irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ tí ó ṣàbòsí tínú iṣẹ́ náà, kò dà kan pọ̀ mọ́ kan, ó yọ sí ọ̀tọ̀ọ̀tọ̀, ó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́. A olóore ló ń tọ̀hún o. Ìjà sí pé Ọlọ́run ọba ńkọ́, ọba rẹ ni. Ó wá fẹni re ránṣẹ́, ó wá mú ire náà, ó ṣe àlàyé ẹ̀ yékéyéké. Ọlọ́run dákun, ànábì yìí bàbá ṣe ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún lálùkìyàmà, kó bá wa ṣe ìkẹ́ yìí fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere tí wọ́n sin Ọlọ́run pẹ̀lú ànábì. Ìkẹ́ ìgẹ̀ yìí bá wa ṣe fún àwọn sọ̀hábà, àwọn ẹni tí wọ́n ró mọ́ ànábì, ìgísẹ̀ wọn kò yàtọ̀ sí ti ànábì. Ibi ànábì bá gbẹ́sẹ̀ sí, níbẹ̀ gangan làwọn gan gbẹ́sẹ̀ sí. Wọ́n kó ṣe ànábì pátápátá, wọ́n bá ṣe tìfẹ́tìfẹ́, wọ́n bá ṣe pẹ̀lú inú kan títí wọ́n fi kó láyé. Ọlọ́run dákun bá wa kí àwọn náà. Ọlọ́run jẹ́ kálkìyámà kó dáa fún wọn ju ayé wọn lọ, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di ọjọ́ ìpàdé ńlá. Kọlọ́run kó ṣe ní ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá àánú Ọlọ́run àtàyè pé méjì rẹ̀, ọlá wípé a ní agbára kankan, a sì ní ọgbọ́n kankan, àyàfi Ọlọ́run ọba nìkan ni àgbójúlé. Kọlọ́run má ṣe wá lẹ́ni ìyà láyé, má ṣe wá lẹ́ni ìyà ní gbangba alkiyama, má ṣe wá lẹ́ni ìyà nínú sàárè. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa àgbà bí báyìí, a fi ń tọrọ fún àwọn ẹni tí wọ́n ṣe olùgbékalẹ̀ ètò yìí, tí wọ́n ń ṣe wàhálà níbi níná, wàhálà níbi ń pé báyìí ní kẹ́ ṣe tí ó fi dáa. Àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, àwọn ọmọ náà, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ lórí iṣẹ́ yìí báyìí tí wọ́n gbé lọ́wọ́ àtàwọn iṣẹ́ míì náà. Gbogbo ohun tí máa ń ba iṣẹ́ jẹ́ lára èèyàn, tọ́lọ́run ò fi worú iṣẹ́ bẹ́ẹ̀ dépò tí ó fi gbà wọlé, Ọlọ́run dákun má jẹ́ ó kángun sọ́dọ̀ wọn, má jẹ́ fi irun mú dépò tán fi jẹ́, má jẹ́ kí wọ́n gbabẹ̀ dépò tán fi ṣe níṣẹ́. Kó ṣe iṣẹ́ náà ní iṣẹ́ tó mọ́ níwájú Ọlọ́run, ní iṣẹ́ àtẹ́wọ́gbà. Èwọ̀n tán fi ń wá ń ṣe lárúzìkí náà, kọ́lọ́run kó jẹ́ kí àlùbáríkà kó wọ̀ kán máa ní ìlọsíwájú rẹ̀ nínú ẹ̀. Ìgbàgbọ́ tó tọ́ tí wọ́n fi ń jẹ́ ní Ọlọ́run ọba dáadáa fi kún, Ọlọ́run kó bá mi yọ̀ǹda fún wọn, àwọn àtàwọn ìyàwó wọn àti àwọn ọmọ wọn látòkè délẹ̀, àtàwọn ẹ̀gbọ́n wọn àtàwọn àbúrò wọn àti gbogbo mùsùlùmí. Ọlá àánú Ọlọ́run àtàìpé méjì rẹ̀. Bákan náà, à ń gba bí ìfitọrọ fáwọn ẹni wájú wa, olùdarí ètò Dr. wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Dr. Abdulrahim Shitu Thani, tí wọ́n jẹ́ olùdarí ètò àbẹ̀lọ́hun fáwọn náà lẹ́yìn tá a kí wọn npé kọ́lọ́hun kó dákun kó bá wa ní àkíyèsí wọn, kó bá wa ní àmójútó wọn, kọ́lọ́hun kó bá wa ṣọ́ wọn, kọ́lọ́hun kó fi àánú ẹ̀ fi rọ̀gbà ká gbogbo ètò ìgbésí ayé wọn. Gbogbo ìgbàkígbà tó bá ti ń rawọ́ lé nǹkan kan pa àwọn fẹ́ ṣe ní ohun tó jẹ mẹ́sìn àbí ohun tó jẹ mọ́rọ̀ ayé tó rẹ̀ sí lọ́wọ́, Ọlọ́run jẹ́ ó máa ṣe é ṣe fún wọn, kó bá fàlùbáríkà sí fún wọn, kọ́lọ́hun kó bá wa yè wọ́n jù báyìí lọ, kọ́lọ́hun kó bá wa yè àwọn ìyàwó wọn jù báyìí lọ, Ọlọ́run kó bá wa yè àwọn ọmọ wọn jù báyìí lọ, káwọn ọmọ kan nímọ̀ jù wọ́n lọ, kan ní ọlá jù wọ́n lọ, kan ní ipò jù wọ́n lọ, léyìí tí ó máa jẹ́ àmì ń pé mo kẹ́ mo tún kí àwọn ọmọ, èyí tí ó fa ìdùnnú sínú ìgbésí ayé. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn, má ṣe wọ́n láwọn ọmọ tí ó máa tako Islam, tí wọ́n máa ba Islam jẹ́. Wala la hawla wala quwwata illa billah. Àwa gba bẹ̀fí tọrọ fún gbogbo àwọn onímímọ̀, àwọn tí wọ́n ń sọ gbólóhùn kan gbólóhùn méjì sí bí báyìí tí gbogbo ayé ń kẹ́tí gbọ́, tó fi ń jẹ́ àǹfààní níbi ìrántí àwọn nǹkan tán ti mọ̀ tẹ́lẹ̀ rí àti àwọn nǹkan míì náà tí wọn ò tí mọ̀, tí wọ́n ń fi wọ́n sínú ìmọ́lẹ̀ nípa Ọlọ́run sọ báyìí, Ànábì sọ báyìí. Gbogbo wọn pátá Ọlọ́run bá dúró tì wọ́n, Ọlọ́run dákun bá wa lákìsí wọn, Ọlọ́run bá bò wọ́n láṣìírí, àṣírí ìkọ̀kọ̀ àti gbangba, Ọlọ́run kó bo ẹnì kọ̀ọ̀kan wọn, kọ́lọ́run má dọpọlọ wọn rú, kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣìṣọ́, tó má ṣìṣọ́ Ọlọ́run jẹ́ mọ́ láṣìṣọ́ kán sì padà kó mbẹ́ kan túbá kan tún bẹ̀ ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn tó wá jẹ́ amójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀ tóhùn náà fi ń jáde, gbogbo àwòrán náà fi ń jáde, táyé fi ń rí wa gbọ́ dáadáa, Ọlọ́run kó bá dúró tí àwọn náà, Ọlọ́run má dojú tì wọ́n o, Ọlọ́run kó bá lákìsí wọn, kọ́lọ́run kó bò àwọn náà láṣìírí. Ẹni tó jẹ́ mùsùlùmí ibẹ̀, Ọlọ́run má bà Ìsìlámù jẹ́ mọ́ lára. Ẹni tí ò ti jẹ́ mùsùlùmí nínú wọn, Ọlọ́run dákun bá fọ̀nà mọ́ kó mọ̀ pé Ìsìlámù lọ́nà, nítorí pé òun nìkan Nìkẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó mọ̀ wá jẹ́ ọ̀rọ̀ lẹ́nì, òun náà ni ọ̀rọ̀ tó bá sìkò tá wà yìí tó bá mú, tí àkọlé rẹ̀ ń jẹ́ adhabihatu sifatuha wa a'maruha wal-uyubu al-mani'atu laha. Ọ̀rọ̀ nípa ìhun tá a fẹ́ dú léyìí tá a fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba láìpẹ́ ọjọ́ nísìn. Bọ́ṣọ́ náà, ọjọ́ náà bó ti súnmọ́ tó, Ọlọ́run ọba nìkan ló mẹ́ni tí ọjọ́ náà ń bá láyé. Àkọ́kọ́ bẹ Ọlọ́run ọba aláàánú jùlọ pé ẹ̀mí wa ọwọ́ ẹ̀ ló gbé wà, ẹ̀mí wa Ọlọ́run kó bá wa ṣú ẹ̀mí náà ju àsìkò náà lọ. Àlàáfíà wa ọwọ́ Ọlọ́run ló gbé wà. Ọlọ́run dákun má sọ di fíafíà mọ́ wa lọ́wọ́ kásìkò náà tó tó. Gbogbo ẹni tí ń wà ní dùbúlẹ̀ àìsàn, Ọlọ́run bá wa gbé wọn dìde. Jẹ́ kí wọ́n ṣe ọdún láyọ̀, jẹ́ kí wọ́n ṣe ọdún pẹ̀lú ìdùnnú, jẹ́ kí wọ́n ṣe é pẹ̀lú àlàáfíà tó péye. Ọláàánú rẹ Ọlọ́run àtàìpé méjì. Ọ̀rọ̀ nípa ohun tá a fẹ́ pa la fẹ́ sọ̀rọ̀ lé lórí, ní ọ̀rọ̀ tí ó máa bá tọ́lọ́run ọba lọ àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun la fẹ́ fi ṣe ìrántí fún ara wa ní ìjókòó ti tèní. Kí Ọlọ́run ọba àlekè ọlá kó kún kó wa kó wa mọ́ ṣe, kó sì ṣe ní rọrùn fún wa. Ọlọ́run má jẹ́ ká sì sọ, Ọlọ́run sì ní jẹ́ kí ṣì wá gbọ́. Kọ́lọ́run kó wá ṣe sísọ tiwa àti gbígbọ́ tiyín náà kó ṣe ní àtẹ́wọ́gbà lọ́dọ̀ ẹ̀. Tàbá ti gbọ́ bó ṣe lílò rẹ̀ kó jẹ́ ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ọlá àánú Ọlọ́run àtàìkú méjì rẹ̀. Sífàtò dhabiha, ehun tá a fẹ́ pa, kí ni àwọn ìròyìn tó gbọ́dọ̀ wà lára ẹ̀ tí ó fi jẹ́ ohun tí yóò jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run? Tí a bá gbàgbé, a rí pé Ọlọ́run ọba lọ́ba tó ṣe àfilélẹ̀ ọdún yìí, ń pé nínú àwọn ìjọsìn tẹ́ máa ṣe fẹ́mi Ọlọ́run ọba nìkan láyé náà ni ìjọsìn ká dún nǹkan, ká pa nǹkan. Ọlọ́run sọ báyìí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa ohun tó gbọdọ̀ ní ìgbàgbọ́ ẹ̀ tí ó sì fi máa ṣiṣẹ́ ṣe, èyí tí ó máa jẹ́ ìpìlẹ̀ pé ọdún iléyá o, àwa fúnra wa kọ́ la rọ́ kalẹ̀, ọba àlekè ọlá ló gbé kalẹ̀ fún wa níjọsìn tí ó máa mú túmọ̀ ẹ̀ wá. Ọlọ́run ní sọ pé inna salati, èrè ànábì sọ pé dájúdájú gbogbo ìrun mi tí mọ̀ kí láyé, ní ìrun ọ̀ranyàn ní o àti súnà, wà núsùkí, gbogbo ohun tí ma dú láyé, tí ma dú láyé ni o, ní oníranran nǹkan tí yà ń dú àti ohun tá ń pa, wà màhíyáyá, gbogbo ìṣẹ̀mí ayé mi yányán tí ó kù síbì kan, wà màmáàtì, ikú mi tí ń kú tí ń kó láyé. Kò sí ẹnìkan tó ní gbogbo ohun tá a kà yìí tó yẹ ká fi ìgbàgbọ́ ẹ̀ fún tó kọjá pé lillahi rabbil alamin, ọba tó yẹ ká sì ní òdodo tó dá gbogbo ayé yányán àti ohun tí ń bẹ nú ẹ̀ tó ní kápá lórí ẹ̀, òun nìkan la ní láti gbà lérò pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Ní tọ́ka sí pé ìpìlẹ̀ ń pa fẹ́ dùn nǹkan, ta ló ṣe àfilélẹ̀ rẹ̀? Ọlọ́run ọba àlekè ọlá ni. Lábẹ́ eléyẹn, ẹ rí i pé abùkátà dandan lẹ́ẹ̀kan náà wípé ohun tá a fẹ́ dùn yìí nínú ìka àkọ́kọ́ tó yẹ kémi pẹ̀lú ẹ̀ ká mójútó níbi nǹkan náà ní kíni? Al-ikhlas lillahi rabbil alamin, ay ikhlasul ibadati lillahi rabbil alamin. Ọ̀n láti ṣe gbogbo agbára àníyàn rẹ, ọ̀n láti fọ́ mọ́ yányán kó níbi àwọn nǹkan àlébù tó lè kóbá tí ó wá sọ kíní ìdí ohun tí ó ṣe tọ́lọ́hun ò ní gbà lọ́dọ̀ ẹ̀. Ọ̀n láti ṣe kíni? Tó àníyàn dà láti sí lọ, táníyàn ò bá dá, táníyàn bá dá lédí nǹkan tó fẹ́ ṣe, jẹ́ kó máa dá sí, kó má bàjẹ́, kó má ṣọ́, kí nǹkan má kọlù. Nítorí pé ohun tó dá ń gbà mí, nǹkan lè kọlù tí ó di ohun tí ò dá mọ́. Wọ́n ti yé nísìn. Ìjẹ́ ìpìlẹ̀ nìyẹn tó fi já sí pé àwa kọ́ la ṣàfilélẹ̀ kìíní yẹn fúnra wa, Ọlọ́run bá ló gbé kalẹ̀ fún wa. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, Ọlọ́run bá nìkan ló yẹ kí a gbé fún, ká má gbé fún ẹlòmíràn mọ́. Ẹ̀yìn jẹ́ nǹkan àkọ́kọ́ tá gbọ́dọ̀ mójútó níbi ọ̀rọ̀ iléyá pípa, àwọn ẹran tá a fẹ́ pa, nípa Ọlọ́run bá nìkan ni. Ẹni pé ta bá ní lẹ́mìí bẹ́ẹ̀ sẹ̀, gbogbo ìròyìn tán fẹ́ kà sí lára yìí àti mú wá yóò rọrùn fún wa, nítorí pé àwọn ìròyìn yìí báyìí ńkọ́ kò kọjá èyí tí ànábì pa tó fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba níjọ́ kìíní àná, kò kọjá ẹ̀, èrè ẹ̀ ló wà. Tàbá sì wọ́n pé wa khairul hadi hadiyu Muhammadin sallallahu alayhi wa sallam, ọ̀nà pọ̀ láyé, ṣùgbọ́n ọ̀nà tó fi ná lájò tọ́nà kan ò bá mọ́ láyé náà ni ọ̀nà tí ànábì tó là kalẹ̀ lórí ìjọsìn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, òun lọ́nà. Kò sí ìlànà kan tí ó bá mọ́tálìkì àmọ́ fìdí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tàá kìíní báyìí òun ló dáa jù, òun ló lọ́lá jù, òun ló mọ́ jù, èwo ló ṣe jàmá? Èyí tó dáa ni, tó lọ́lá jù ní sábà kí ni oore àtàǹfààní àti ládá tó pọ̀ ní inú ẹ̀.
Ká máa gbọ́ báyìí nísìn. Ó wáyé nínú ẹgbà wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tó fẹ́ pa iléyá, wọ́n ní Ànábì ra ẹran àgbò tó níhò, ẹran àgbò tó níhò méjì tó wá sanra dáadáa, tí í ṣe sísanra tí àrùn, kìí ṣe sísanra ń pé ìgbà tí àkókò tó tẹ́lẹ̀rán fẹ́ tẹ ẹran, ó wá rọ lómi mu, inú ẹ̀ wá yọ. Sísanra tó sanra, ó sanra ní sanra ń pé kí ni ẹwà ló mú wá, sísanra bẹ́ẹ̀ ni tó sì níhò. Ó wáyé bẹ́ẹ̀ nínú ẹgbà wá tí Abu Huraira tó gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad, gbóhùn nígbà Ànábì ńkọ́, nǹkan bẹ́ẹ̀ ni ó pa, ó fi pa iléyá. Ló fi já sí pé nínú nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ ṣọ́ fún ẹran iléyá wa tí a fẹ́ pa, kárí ń pẹ́ ẹran yìí báyìí ńkọ́ yóò jẹ́ ẹran kan tí yóò sanra. Sísanra yìí la fẹ́ lò, nítorí pé àwọn oríṣi ẹran tí a máa ń pa àbí oríṣi ohun tá a máa ń pa fi ṣe ìjọsìn fọ́lọ́hun, oríṣi ẹ̀ ń bọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n ohun tá a fẹ́ lò ń bí eléyìí ni pé kó jẹ́ ohun tí ó sanra tí ó ṣe fi hàn, tí í ṣe sísanra tí àìsàn àbí ìwòrò omi mu yó tí í ṣe tẹ́lẹ̀ yẹn, àbí lágbo tá a fẹ́ ta yẹn kọ́ làwa fún lóúnjẹ, oúnjẹ náà tó dáadáa, inú náà jáde, kì í ṣe yẹn tó yẹ pé tó ń jẹ yẹn bá ti fẹ́rẹ̀ inú ẹ̀ báyìí sẹ́, yóò bọ́ sí rí ọwọ́ bó ṣe wà dáadáa, rí ọwọ́ tó wà tẹ́lẹ̀ rí tí ìṣọwọ́ tó dáa tí ìṣẹ̀lẹ̀ yẹn. A gbọ́dọ̀ ṣọ́, a lè rí ṣọ́, àyàfi ká wo ọba tá a fẹ́ gbé fún nìkan láfẹ́rí pé a ọba yìí báyìí tóbi, ìjọsìn ọ̀kan ní láàrin ọdún, gbọ́dún yìí bá ti lọ, Ọlọ́run ló mẹni tí ó ṣọdún mi. Kódà dì sí náà, àti sọ́lẹ̀ kan tẹ́lẹ̀, dì sí náà ẹni tí ó ṣe Ọlọ́run nìkan ló mọ̀. Àmọ́ ká máa bẹ Ọlọ́run, kọ́lọ́run jẹ́ ká ṣe ká tún ṣe wí pẹ̀lú kí ìpẹ́. Tí wọ́n wá jẹ́ bẹ́ẹ̀, nǹkan ọ̀kan láàrin ọdún kan kí la máa ń ṣe? A máa ń farabalẹ̀ mú gòtò dáadáa láti ṣe ni, pẹ̀lú àníyàn tó dáa, tí ò gbọ́dọ̀ já níyàn pé ah lábájá ó paléyà, ó ṣe mí lábùkù kí n má pa, tó sì lágbára ẹ̀. Yóò wá di ń pé ọlọ́ yá owó lẹ́ni tí ń sá fún ìtìjú fi rẹran iléyá, tó sì nọ́nà kan tó fi sanwó yẹn padà, tí ó wá já sí pé àwọn ẹni tó wá ra nǹkan lọ́dọ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí nílé ẹ̀ káàkiri àdúgbò àti ọmọ tó ilé ọmọ àtìyàwó yóò ṣòro. Wọn ní ṣe bẹ́ẹ̀ láàrin yóò rí pé ìkíláàsì kò sí wọ́n sínú àwọn ẹni tá à ń sọ̀rọ̀ bá wí báyìí ń gbé kó rẹran tí ó sanra, ó sínú wọn. Ìkíláàsì gangan la fẹ́ lò kí ó sanra kó tó wá tẹ̀lé. Wọ́n á ní ẹran táwọn bí pa yìí, ó jẹ́ ẹran kan tó ní ìhó lórí ẹ̀ méjèèjì. Ìhó Ọlọ́run ò gbé síbẹ̀ lásán, ó fi wọ́ lẹ́wù ẹwà ni. Ànábì sọ bẹ́ẹ̀. Bákan náà, wọ́n ní ìtànàbí pa, ì máa ń jẹ nínú dúdú, ì máa ń bẹ̀rẹ̀ sínú dúdú, a máa ríran gbanú dúdú, a sì máa rìn gbanú dúdú. Ìtumọ̀ ẹ̀ ní kìí ṣe ń pé rìn lókùnkùn kọ́ o, kìí ṣe ń pé rìn ní òkùnkùn kọ́ o, kó rìn lókùnkùn kò jẹ mọ́ nǹkan tó wà nílẹ̀ yìí o. Kọ́ máa já sí pé ọba agbẹ́rẹ́ sínú ilé, ó wà nínú mọ́lẹ̀ náà ni kó wà, ó máa tan àǹpùlù fún ní ọ̀tọ̀. Dúdá nǹkan mílẹ̀ ni ẹ̀hún. Wa khayral hadiyi hadiyu Muhammadin sallallahu alayhi wa sallam. Ìlànà ànábì ni kó mú. Gbogbo ohun tí o bá gbọ́ ń pé ànábì ṣe, má ṣe o. Kọ́ má já sí pé ò ń dá iṣẹ́ ṣe fúnra ara rẹ, Tí ládá kan báyìí ò ní tọ́ sí ẹ̀. Máa gbé sínú ẹ̀mí pé ó fẹ́ tẹ̀lé ìlànà ànábì kò lè bá fi gba ládá pípé. Wọn ní kó wá tán iná lè tóun nínú ẹ̀mí pé súnà ànábì ní ká taná fún ẹran tá a fẹ́ pa. Ahẹ́ o, kọ́lọ́n kókó ẹnì kọ̀ọ̀kan àmọ́ ṣe ohun tán gbà lérò pẹ̀lú ẹ̀ ni gbogbo ara ẹran náà yóò jẹ́ funfun, ibi ẹnu ẹ̀ báyìí yóò jẹ́ dúdú, ibi ojú ẹ̀ báyìí yóò jẹ́ dúdú, ẹsẹ̀ tí fi ń rìn ńkọ́ yóò jẹ́ dúdú, tí ó bá kúnlẹ̀ ńkọ́ ìlú kìíní yóò kúnlẹ̀ sí. Ìhun tán sọ nìyẹn. Ẹ rí pé àwọn nǹkan tí wọ́n kà yìí, tá a bá rí lára ẹran kan láyé, ẹran náà ṣe kí ni, yóò yà yìí. Ó jẹ́ ẹran tó sanra, ó tún wá náwọn oníhò lérí, ó tún wá náwọn nǹkan wọ̀nyí báyìí. Ẹ rí pé ó yá yìí gan. Àwọn ẹran bẹ́ẹ̀ máa ń ṣọ̀wọ́n láti rí. Bàtà wá ní ká pẹran bẹ́ẹ̀ nísìn, ṣé ìtumọ̀ ẹ̀ ní pé kò máa dààmú káàkiri ayé pé tí ò bá lè rélé yẹn ọ̀pẹ̀ràn ni àfi báwo, tí ó fi já sí pé ànábì sì á gbé wàhálà sínú ìgbésí ayé fún àwọn èèyàn. Ànábì ò wá fẹ́lẹ́ yẹn. Ìtumọ̀ ẹ̀ ní gbogbo èèyàn náà kọ́ ní òrìrúfẹ́ ẹran bẹ́ẹ̀ pa, gbogbo èèyàn kọ́. A bá rí àwọn olómi míì náà tó sanra tó níhò, òun náà wọlé. Kọ́dà nínú ta fẹ́ mẹ́nubà nísìn, a gbọ́ àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ lálàyé tó mọ̀ràn tọ̀hún lọ́wọ́, a gbọ́ nísìn nínú sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan. Èyí jẹ́ ohun tí ànábì tó pa. Wọ́n ní ànábì sallallahu alayhi wa sallam, ẹran náà tó ń paṣẹ, ẹran méjì ló pa. Ó pa ọyọ kan pẹ̀lú àníyàn wípé tí tòun àti àwọn aráalé tí tòun ni. Ó wá pa ẹlẹ́kejì lórí àníyàn wípé kó máa jẹ́ ti gbogbo ẹni tó jẹ́ ahlu tawhid nínú ìjọ òun ànábì, láwọn ẹni tí ò ní ìkápá láti pa ẹran iléyá. Ìdí tó fi fa tó yẹ pé kí ni ó pa méjì nìyẹn. Ń já sí pé ìpìlẹ̀ ní kíyàn pa ẹyọ kan, ìpìlẹ̀ nìyẹn. Jẹ́ tó wá pa méjì ńkọ́, ṣó lẹ́ṣẹ̀ ni? Ká o bẹ̀ dáadáa. Kọ́lọ́hun kó dúró ti ẹnu kọ̀ọ̀kan wa. Náà, èyí jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́. Ìgbésẹ̀ ẹlẹ́kejì, àmárù ha, àwọn ẹran tí a fẹ́ pa yìí àbí àwọn nǹkan tá a fẹ́ pa yìí, àwọn ọdún wo lọ́dún tó gbọ́dọ̀ ní tí ó fi di ohun tá a lè pa fi pa iléyá? Ká má gbàgbé, àdẹ́ni tó bá pa méjì kò ní láìfè. Ṣùgbọ́n ǹjẹ́ Ìsìláàmù sọ mí ká ṣe israf? Káwò dáadáa, tí ò bá nídìí kan sí méjì lẹ́ran iléyá o, ká dúró lérí ẹyọ kan. Ìdí kan sí méjì, a lè pa méjì. Ní àwọn ìdí tí Islam bá fọwọ́ sí pé kíyàn fi pa nǹkan. Àwọn nǹkan tá a fẹ́ wá pa yìí, àwọn ọdún wo lọ́dún tí wọ́n fi lé ẹnì kọ̀ọ̀kan wọn lórí lóníranran wọn tá a fẹ́ pa? Oríṣi ohun tá a fẹ́ pa náà, oríṣi mẹ́rin ni. Islam ò sì ṣàfilélẹ̀ bẹ́ẹ̀ bí ìbáyé ṣe ń pé ńlá kíyèsí àwa tá a wà láyé ni pé gbogbo wa pátá a lè wà bákan náà, òun ò dá wa bákan náà, a sì lè lówó bákan náà. Kódà a lè ní ìgbàgbọ́ bákan náà, a sì lè ní àyà bákan náà, á jùra wa lọ.
Àkọ́kọ́ nù nǹkan tó ń fẹ́ kí a pa, al-ibil, ràkúnmí, wọ́n fẹ́ ká pa. Ó ní ọlá púpọ̀ fẹ́ni tó bá lè pa. Ẹran ràkúnmí kìí ṣe wọ níbi jíjẹ o, kódà gbogbo ara ẹ̀ pátápátá ìwòsàn ni, àlàáfíà ni. Ṣùgbọ́n ẹnikẹ́ni ò lè kọlù ú, ẹ̀fẹ́ tó ní àyà àti ná owó gbọ́lọ́wọ́ ló ní owó wọn nìkan ni. Tó bí ràkúnmí mi ń gbà mí, tó bá fẹ́ rí, ó lè lọ 5 million tẹ́fì rà láwọn ràkúnmí mi ń gbà mí. Ràkúnmí tó tọ́ tó ṣe wò tá a rí ọdún ẹ̀ báyìí, wọ́n tó 5 million. Tàlọ́fẹ́ alákin nísìn tó fẹ́ ní gbàgbọ́ nísìn tó fẹ́ gbé gbáyà kalẹ̀ gbé owó yìí bá yà kó lọ́bì kan, Ọlọ́run ló ní, ìwọ náà láàánà fún, tí ó wà kó 5 million kalẹ̀ fi ra ràkúnmí pé òun fẹ́ pa fi ṣiṣẹ́ sí fọlọ́run bá a. Dájúdájú onítọ̀hún gbàgbọ́ kan ni ó wà fún. Bí gbàgbọ́ ọba wà fún, ajá sí pé á lè àwò kan ni ó sùn débẹ̀ gbé káyé rí pé èmi mo fẹ́ pa ràkúnmí. Ràkúnmí ta fẹ́ pa, ó gbọ́dọ̀ jẹ́ ràkúnmí kan tó ní ọdún 5 pérépéré àbí tí ń kọjá ẹ̀. Ọdún ẹ̀ yóò ní ọdún 5. Ọdún tán gbé sí wọn lérí, wọn gbé sí wọn lérí lásán. Tí ò bá nídìí kan, Ọlọ́run ò ní ká ṣe bẹ́ẹ̀. Jẹ́ ẹran ràkúnmí tá a fẹ́ pa aláti ní ọdún 5 ló ti ń gbé kíni yóò wọ̀ léyà gba fífi pa léyà. Òrùka ní pé ó ti yọ abáyé nísìn. Ara ẹlẹ́kejì òun náà ni màálù. Màálù ta fẹ́ pa, ó gbọ́dọ̀ ní ọdún 2 pérépéré àbí kó kọjá ẹ̀. Gbólóhùn pé ó fẹ́ ní ọdún yìí sẹ́, àwa lè má mọ̀, ṣùgbọ́n àwọn ẹni tí ń ta ihun tá a fẹ́ pa yìí ni kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Má ò torí owó tó fẹ́ gbà àti èrè tó fẹ́ jẹ kó wá pé ohun tí yìí ṣe nǹkan ní nǹkan fẹ́ni tó fẹ́ ra nǹkan náà tó ṣe wàláhì sí rí ẹ̀. Ń gbé màálù yẹn, ó ti fẹ́ lọ́dún 7, ó ti fẹ́ lọ́dún 5, kò sì lọ́dún kan àbọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kàn fún màálù yẹn ní kíni àwọn ọmọ kó kí dáadáa. Bó ṣe òkó tóbi tó, ọdún tá a wí nǹkan ọgbọ́dọ̀ pèsè lára ẹ̀. Yasanatul mu'tabara sanatan. Ọdún tá a gbọ́dọ̀ wò lára ẹ̀ káfírí pé ẹ ká fi pa iléyá, òun náà lọ́dún 2. Kọ́lọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Àkíyèsí, ẹran màálù tá a bá wò dáadáa, á rí pọ̀pọ̀lọpọ̀ wa máa ń sá fún ẹran náà láti jẹ, fún nǹkan tí wọ́n gbìn sí wa lẹ́mìí lórí pé màálù yẹn o, kìkìdá rẹ̀ àrùn ni. Kálá, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ǹjẹ́ ọba tó dá wa ǹjẹ́ ó lè mọ̀ kó wá sọ fún wa wípé nǹkan tí ó jẹ́ ohun tó lè fa ìsàn sára àbí ohun tó jẹ́ alárùn aláàárẹ̀, kó wá nóhun ní ká fi máa ṣe ìjọsìn fún Ọlọ́run ọba? Torí pé àárẹ̀ kí là mọ́ sí àlébù. Nígbẹ́ni tó bá jẹ́ o, àárẹ̀ ní kò jẹ́. Ṣé Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ fún wa bí jama? Níbi tí Ọlọ́run gbé fẹ́ràn wa dé, kó wá ní màálù alárùn tó ń pè ìpìlẹ̀ ayé ẹ̀ làrùn, òun ní ká fi máa ṣe ìjọsìn fún. Kò sí ohun tó jọ. Láfìrí ń pọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ń sá fún màálù láti pa, Fi ṣe iléyá. Kì í ṣe ti owó kọ́ o, òun gangan náà máa ń sá fún, tó sì já sí pé àwọn ìlú kan wà lé níṣẹ́, ẹran tán fi nífẹ̀ẹ́ sí jù ní kíni? Ẹran màálù. Òun náà fi fẹ́ràn jù òun lẹ́ran màálù. Abẹ́lẹ́ wọn bá lè kí ọlá irú ìgbàgbọ́ báyìí tí ń bẹ lọ́kàn àwọn èèyàn tó fi ń sá fún ẹran màálù, Ọlọ́run kó bá yọkó ní ẹ̀mí wọn. Wa sallallahu wa sallam wa bariki ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Mun padà bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Allahumma salli wa sallim wa bariki ala nabiyyil huda Muhammadin bun Abdullahi wa ala alihi wa ashabihi ajma'in. Amma ba'd. Ọpẹ́ tọ́lọ́hun nìkan ni ó máa ṣe ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò àti lórí ìwà sí ìyówù ta lè wà láyé, Ọlọ́run nìkan ló lọ́pẹ́, nítorí pé gbogbo wa pátápátápátá àti ìjẹ́yàn wa pátápátá àti ohun tí ń bẹ láyé pátá, Ọlọ́run nìkan ló ní. Òun ló dá nǹkan ẹlẹ̀, òun ní sì mójútó ní tòlétò wípé báyìí ní báyìí kan. Apẹ́ nìkan ò sínú tọ́lọ́run dá. Gbé ńgbà tọ́lọ́run fẹ́ da òun bọ́ lọ́run bá dámọ̀ràn, àbí òun ní nǹkan báyìí tó ń kópa nínú ẹ̀, kò sí ohun tó jọ. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run àdúpẹ́ fún ẹ o, òṣòre tó pọ̀ fún wa. Nínú oore tó ṣe fún wa, òun náà ni pé àwọn ìjọsìn kan wà tá a máa ṣe tí kò gba nǹkan kan lọ́dọ̀ wa tó já sí pé látara ìjọsìn náà, ipò tó ga tó ga tó ga yóò máa jẹ́ tiwa láyé, ipò tó ga tó ga tó ga yóò máa jẹ́ tiwa nínú sàárè, ipò tó ga tó ga tó ga yóò máa jẹ́ tiwa ní gbangba alkiyama. Ọlọ́run fẹ́ràn wa pípọ̀ jù, Ọlọ́run a dúpẹ́ fún ẹ. Abẹ́lẹ́hùn lẹ́ẹ̀kan sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n bá ṣe lẹ́ni ìkẹlẹ́ alkiyama, wọ́n ti jẹ́ ní ìkẹrí, kọ́lọ́n ṣàlékún ẹ̀ fún ànábì, kọ́ bá wa ṣe fún gbogbo ara lé àtàwọn sàhábà ní àtòkèdélẹ̀ wọn. Jama, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ fúnra wa níbi àlàyé, òun náà ni ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ màálù, ràkúnmí. Ẹni pé àwọn èèyàn fẹ́ báyàn kan jìyàn lórí ẹ̀ pé ǹjẹ́ ẹran kan tó mọ̀ nàbí kò mọ̀, ṣáàrùn wà lára ẹ̀ ni, torí gbélé ní ìtọ́ ràkúnmí ti di nǹkan, ó ti di góòlù. Wàsíyà àti Ànábì wa Muhammad sì ni tó ti sọ fáwọn ẹ̀kan lánàá pé kí ni a fún tí ń ṣe yín yìí o, ẹ máa mú ìtọ̀ ràkúnmí, ẹ máa mú wàrà ẹ̀ kẹfì máa ṣe ìwòsàn. Gbogbo ara ràkúnmí kìkìdá ìwòsàn ni. Màálù náà làwa gba wá sí ẹ̀ sínú agbárí pé màálù ó ní àwọn àìsàn kan lára tó já sí pé tọ́mọ èèyàn bá ń jẹ́sẹ́, àárẹ̀ báyìí báyìí ó mọ̀ ṣe. Ọlọ́run ló láàárẹ̀ lákọ̀ọ́kọ́ náà. Ẹran tá à ń sá sí díẹ̀ gbà ń pẹran yìí sẹ́, òun gan lè láàárẹ̀ nínú kámọ́rì tìta là ń wò, tó já sí pé wa fawqa kulli dhi ilmin alim. Tí a bá sọ pé èèyàn ní ìmọ̀ láyé sẹ́, ọba ìmọ̀ tó pàṣẹ fún gbogbo ìmọ̀ láyé tí mọ̀ kan ò lè kọjá ìmọ̀ ẹ̀ náà ni mọ́ Ọlọ́run. Ẹ̀rí ohun tó pamọ́ sára ẹran míì tá ń pa táàrí ìran rí tó já rẹ̀, ìbọn Ọlọ́run nìkan ló mọ̀. Àmọ́ ká wá rọ kele wa nílà káyì, kó wá já sí pé òun lámọ̀ wá gbé dání pé màálù à ẹran yẹn ẹran àárẹ̀ ni òun àníṣe. Àkàìmọye ìlú tó já sí pé dè níṣẹ́ ẹran màálù náà ń jẹ jù, àwọn ló sì fi ní àlàáfíà jù, tó yẹ ká ṣàkíyèsí lérí ẹ̀. Ẹran màálù dá o, Ọlọ́run ò lè fi ohun tí ó da fi pa wá láṣẹ pé ká fi ṣìjọ́sìn fún òun. Ọlọ́run kọjá bẹ́ẹ̀.
À ń pè Ọlọ́run ní kà nìyẹn. Ṣẹ́dá wa nímọ̀ tó Ọlọ́run ọba ni tí ẹ ká ṣàkíyèsí sí. Ǹjẹ́ màálù ká pa ká fi ṣe ìjọsìn fọ́ba àlékè ọlá nínú ìlànà tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí a gbọ́dọ̀ yẹrí kó mẹ́ fún gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ní kó ní ipá láti pa, kó ní ìkápá láti fi ṣe ìjọsìn fún Ọlọ́run, kó ní owó láti fi ṣe kíni, láti fi ra, kó sì wá lẹ́mìí ní pé ìgbàgbọ́ ẹ̀ ó kilẹ̀ láti fi ṣe kíni, fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba. Ẹran màálù dá púpọ̀ jọmọ́. Gbogbo nǹkan láyé, aṣọ lò, aṣọ jẹ, aṣọ mu ni. Kì wá ṣe ń gbà tá a sọ pé ẹran màálù ọ̀dà bí kí yẹn máa jẹ́ nísìn, ọ wá sọ di iṣẹ́ ní gbogbo ilé, gbogbo ọ̀fẹ́ jẹ búrẹ́dì ẹran màálù, ọ̀fẹ́ ṣe ọbẹ̀ kọfẹ́ jẹ omi ọbẹ̀ pẹ̀lú èlò ọbẹ̀ òlùbọ́ ẹran màálù, ọ̀fẹ́ jẹ ẹran màálù, gbogbo àwọn wájú ẹ báyìí, gbogbo ìgbésẹ̀ ẹran màálù ń kọ́ òun. Àjẹgàn nǹkan kó bára, àṣejù nǹkan kó bá ìgbésí ayé ọmọ èèyàn. Wa kadhalika ja'alnakum ummatan wasata. Ọlọ́run ní ẹ̀yin ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èmi Ọlọ́run gangan lára mo dédé màmá mo ṣe é ní ìjọ wọ̀ntúnwọ̀nsì. Gbogbo ohun tẹ́ bá ṣe láyé kó máa jẹ́ kí ni wọ̀ntúnwọ̀nsì, ṣe jù má jẹ́ kó wọnú ẹ̀, mo ṣe kò tó má jẹ́ kó wọnú ẹ̀. Kì ní ìyọ̀rọ̀ làákàyè ni kọ́lọ̀ mọ́dà wà ní òríru. Ǹjẹ́ ìran ẹlẹ́kejì nínú nǹkan tí a fi ń pa iléyá fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba, ká má gbàgbé o, fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba léyìí tó lọ lérí súnà ti Ànábì wa Muhammad níbi àlàyé, kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Nǹkan ẹlẹ́kẹta tá a máa ń pa fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba, òun náà ni ẹran àgbò àbí ìyá tóbi, ìran wọn bẹ́ẹ̀. Ẹran àgbò èyí tí ń kà àti ìyá tóbi, ìran wọn bẹ́ẹ̀, ṣùgbọ́n kan lọ́lájọ̀ kan lọ. Ẹran àgbò nọ́lá ẹ̀rín pòun lànà bí pa káwárí èèyàn kò rí owó láti ra ẹran tó ní ìhó, kí ni ó ṣe? Ó sọ̀kalẹ̀ wá sálẹ̀. Ń já sí pé gbogbo wa Ọlọ́run fẹ́ mẹ́ kí a ní ìkópa nínú ìjọsìn yìí ló fi ṣe bẹ́ẹ̀ fún wa. Irúfẹ́ ẹran bẹ́ẹ̀ tá a fẹ́ pa fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba, ọdún wo ni wọ́n ní ó gbọ́dọ̀ ní tí ó fi jẹ́ ohun tá a lè fi ṣe ìjọsìn yìí tọ́lọ́run fi tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa nígbà táníyàn wa bá dáa? Kò táníyàn dáa náà ní problem náà. Ó gbọ́dọ̀ ní ọdún kan àbí kólé. Ǹjẹ́ sí ẹgbà ẹran àgbò gbọ́dọ̀ lọ́dún kan àbí kólé lérí ẹ̀? Ṣùgbọ́n ó lóṣù 9 àbí ó lọ́dún kan ó dín quelques jours. Ẹ dákun, ẹ̀yin tí ẹ̀ ń ta ẹran fún àwọn èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run níbẹ̀ yẹn. Kì í ṣe ń pé irọ́ tó bá pa lọ́dún yìí tó fi tẹran fáwọn èèyàn sábẹ́ èrè tó fẹ́ jẹ ní oṣù ẹ̀dọ̀ lówó o. Ọlọ́run ní sọ ní olówó o, kì í ṣe iṣẹ́ ọwọ́ tá à ń ṣe o. Bọ́lọ́run bá ń lábájá olówó ní ẹ látara ṣẹ́ báyìí, ó rí pé ìṣọwọ́ ṣe tiẹ̀ yóò yàtọ̀ níbi àlùbáríkà àti kí àwọn èèyàn máa ya wọlé àti ìmọ̀ gbọ́jà náà wà ní rọrùn àti ìmọ̀ livrí ẹ̀ ní rọrùn. Ó ní pé kò ní bá wàhálà dé fún ẹ púpọ̀. Ṣùgbọ́n táwọn bá kọ tiẹ̀ mọ́ bẹ̀ tẹ́ ń gbọ́ tó wá fi kíní ìfikún gbogbo ó dàrú, kúkú má fi kún. Ṣòdodo, kò sọ òdodo pẹ̀lú àwọn èèyàn, má gbégbékúgbé láwọn èèyàn lọ́wọ́ ní ohun táwọn pa tó ṣe ká mí kíni ìwà àdìhun pé kò wọlé ya. Tó bá gbé fún wọn bẹ́ẹ̀, ó gbé fáwọn ẹni tó gbé fún lérí nípa àwọn nǹkan tá a kà sẹ́yìn báyìí wọn tí ní ọdún ẹ̀, wọ́n wá gbé fún wọn lérí ọdún yẹn, táwọn tó ń bá pa àwọn ní ládàá o, wọ́n lóru ẹ̀ṣẹ̀, nítorí pé àwọn pa lérí àníyàn pé ohun tó gbé fáwọn nǹkan ọdún tó yẹ kó ní ó ti ní ọdún náà ni. Ǹjẹ́ wọ́n lọ dáràn nísìn tó padà ru ẹrù ọ̀ràn ẹ lálùkìyàmọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, àwọn tó ń padà láti tiwọn. Ǹjẹ́ ẹran àgbò ńkọ́ àti ìyá ẹ̀, a gbọ́dọ̀ ní ọdún kan kó tó di pé yóò wọ ilé yàgbà fẹ́ pa fi ṣe ìjọsìn fún Ọba àlekíọlá tí ìjọsìn tó tọ́ sí ní òdodo àti tòótọ́. Ìran ẹlẹ́kẹ̀ẹ́rin òun náà ni ẹran ewúrẹ́. Àwọn ewúrẹ́ lágbolé táǹsìn, òun náà wọ iléyá, ó pa iléyá, ó tó fi ṣe ìjọsìn fọ́ba tí ó tọrọ ìjọsìn náà lọ́dọ̀ wa. Ẹran ewúrẹ́ tá a fi pa iléyá, ọjọ́ wo ló yẹ ká wò lérí ẹ̀ tá a fi rí pé Alhamdulillah, òun gan ó tó fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba? Wọ́n ní òun tiẹ̀ ọ láti ní oṣù 6 ní pípé tó ti ń wọnú oṣù keje lọ, kó má dínú 6 náà, kó má wọnú kíni oṣù keje lọ ni. Lábẹ́ ilé yẹn kọ́ aláǹfààní àti firúfẹ́ ẹran bẹ́ẹ̀ fi pa iléyá. Ǹjẹ́ àwọn nǹkan wọ̀nyí báyìí ńkọ́, òun náà nìkan tí Islam tó fọwọ́ sí nínú àwọn ìran nǹkan tí yẹn fi ń pa iléyá. Bàbá aládìyẹ ńkọ́ o, ṣẹ́yìn náà pa ni? Bàbá onílàpẹ́, ẹ̀yin náà papọ̀ ẹ fi pa iléyá, ẹ fi sìn lọ́hùn, kò sí ohun tó jọ. Làpẹ́ ò wọlé yá o, wọn kà sí bí yìí nísìnyí o. Bákan náà adìyẹ bó ṣe lè wò kó ga tó, kó ga tó màlúù, kò pa iléyá o. Ànábì ò ká fún wa o, Ìsìláàmù ò ní ká ṣe bẹ́ẹ̀. Ìhun tí wọ́n ń kà sílẹ̀ yìí kó máa já sí pé ẹ̀mí ìgbóná pa, ẹ̀mí náà gbọ́dọ̀ wá kankan pa, gbọ́dọ̀ wá kankan pa, àbúrò ṣe pàtàkì. Bá ṣe máa ń ṣe fáwọn ọdún, àwọn ọdún, àwọn tó ń ṣe ọdún ọdún wọn, á náà fẹ́ bá wọn kópa nù ẹ̀, a máa ra adìyẹ káàkiri, pa adìyẹ kiri àwọn àtàjẹ́ mùsùlùmí. Iléyá olófin, ó sì lọ́nà, ó ní májẹ̀mú. Jẹ́ ẹran adìyẹ gba gbogbo ọ̀nà kò paléyá. Ẹran làpẹ́ gba gbogbo ọ̀nà kò paléyá. Ẹran pẹ́pẹ́yẹ gba gbogbo ọ̀nà kò paléyá. Ẹ má dán o, tó bá dán o, ó ń ṣeré ìtàgé, ó fàsìkò ṣòfò. Ọlọ́run kó gbafẹ́ ní kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí a wá kà yìí bẹ̀ lórí làkúmí tá a fi pa iléyá, àní làkúmí yẹn kó ní ọdún 5. Bákan náà màálù tí a ti fọ ọpọlọ wa mọ́ díẹ̀ kó ń bi àwọn nǹkan tá à ń rò sí lára tó yẹ tá a fi pa, kó ní ọdún 2. Ẹran àgbò àtìyẹ́ ẹ̀ kóhun náà kó ní ọdún 1. Ẹ̀wọ̀n ewúrẹ́ àtàwọn ìran wọn bẹ́ẹ̀ káwọn ní oṣù 6, àbí kí wọ́n kọjá lérí àwọn nǹkan tí a kà láwọn ọdún tí a gbé sílẹ̀ yìí tí Islam ní ká tẹ̀lé ká fi rí ọ̀nà gbà lọ́dọ̀ ọba tó dá wa níbi pípa tàfẹ́ pa ládàá bẹ̀ kó lè bá fi kún régé. Ẹ má gbàgbé lókè lọ́hùn tẹ́lẹ̀ rẹ̀, à ń sọ fúnra wa ń pé tó bá fẹ́ pa iléyá náà sẹ̀ pọ̀ láwọn nǹkan wọ̀nyí, ká wo súrà tí ànábì júwe fún wa, òun ni ká fi pa. Kó jẹ́ran tí ó kún lára, tí ó sanra dáadáa, ká sì rí ihò lérí ẹ̀. Fẹ́ ìtàbá rí pé máa ní ihò, èyí tí ìbá ní ihò ńkọ́, ká fi sẹ́yìn. Ìgbésẹ̀ wo ló tẹ̀lé? Al-uyub al-mani'atu laha. Kí ni àwọn àlébù tó já sí pé a gbọ́dọ̀ rí rárá lára àwọn nǹkan wọ̀nyí tá fi pa iléyá? Tá bá ti rí kan nú ẹ̀, ó dí èèwọ̀, kò wọlé yá mọ́, a lè fi pa iléyá mọ́. Tá bá rí èyí tó fara pẹ́, ó ti ní àbùkù lára, ṣùgbọ́n tá bá wọba tó dáṣẹ́, tó dá wa, tó bẹ̀ wá ní ìjọsìn ṣe, a rí pé kò yẹ tó, ó wọ́ o, àmọ́ kò yẹ tó, kò yẹ ká débẹ̀, ó yẹ ká sá fún, tuntun pé ìjọsìn la fẹ́ ṣe. Káwẹ́ ní ta fẹ́ ṣe ìjọsìn fún nísìn pé irúfẹ́ ta lónítọ̀hún, ká fi mọ nǹkan tó yẹ ká gbé síwájú ẹ̀. Bí wọ́n bá ṣe tó nǹkan ènìyàn máa fún yàn. Ọlọ́run tóbi gan-an, ọkọ̀jà bẹ́ẹ̀, kọ́lọ́run kó dúró tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Àwọn nǹkan mẹ́rin kan wà Èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kà ń pé ta bá ti rí lára àwọn nǹkan tí oníranran ẹran tá a kà lẹ́ẹ̀kan, tá bá rí kan lára ẹ̀, káfílẹ̀ jẹ́ àlìfipàlẹ́yà mọ́, kò wọ́ mọ́. Nǹkan àkọ́kọ́, Ànábì ní al-awra albayyinu awaruha. Gbogbo ẹran tó bá já sí pé wọ́n gbé kalẹ̀ lẹ́ran ewúrẹ́, gbogbo ẹran àgbò tán bá gbé kalẹ̀ àti àwọn tó farajọ́, gbogbo ẹran màálù tán gbé kalẹ̀, bákan náà ẹran ràkúnmí tá gbé kalẹ̀, níjọ́kíjọ́ tá bá fẹ́ rà, ká farabalẹ̀ wò dáadáa gbéṣẹ́ kìí ṣe ẹran kan tó dà lójú. Kò tí ọ̀kan kan báyìí lọ fẹ́ wò, ṣùgbọ́n ojú ò ti lọ báyìí, àlébù ni. Ojú ṣe kí ni? Ó ti lọ báyìí, ṣùgbọ́n ọ̀kan báyìí lọ fẹ́ wò, lọ fẹ́ wò kankan báyìí ńkọ́, ojú ò lọ báyìí. Àlébù ló jẹ́ lára gbogbo ohun tá a fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba. Kò yẹ̀ wò dáadáa kó tó rà. Kí la pé? Yẹ̀ wò dáadáa kó tó rà. Ọgbọ́lọ̀ ṣọ́ àlébù náà lára ẹran náà o, nítorí pé o fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba àlekè ọlá ni o. Naam. A ní kó má dà lójú, èyí tó wá fọ́ lójú ńkọ́? Ọjẹ́ àtẹ̀mbíhù minal adna ilal a'la. Òun gangan ni ọ̀tẹ̀ wá pàápàá. Òun gan ni kíni? Kò pápápá. Káwá sọ ń gba wá rẹ̀ràn nísìn, ojú ìbáyìí òun là dáadáa, èyí wá fẹ̀mí báyìí díẹ̀ kan, àbùkù ti wà mẹ́, ṣùgbọ́n lè pàdé ya. Àwọn tọ́lọ́mù bá fún wa lówó ńkọ́, káfí yẹn lẹ̀ kára mi, káwẹ́ràn mi. Lọ́ti yẹn nísìn, gbogbo àwọn kan yẹn ká ṣọ ká rí pé àlàáfíà náà ó wà lára ojú náà dáadáa, ojú náà wòran dáadáa, kò sí nǹkan kan. Ẹ̀rẹ̀ mi sì wà, yóò fọlúgú sínú àníri, ṣùgbọ́n níbi ìrìn ẹ̀ ńgbà míì gbọ́dọ̀ lọ́kàn kan kọlu nǹkan, kọlu nǹkan, nǹkan kan sì ṣe lára. Ibi ìkọlù nǹkan yẹn kọ́ ń mú ìtumọ̀ pé ẹran yẹn ò mọ ríran dáadáa mọ́. Irúfẹ́ ẹran bẹ́ẹ̀, màlúù bẹ́ẹ̀, ràkúnmí bẹ́ẹ̀, ká wọ́n fi pàlẹ́ o lẹ́yìn tí ń bọ̀ ọ̀fọ́ Ọlọ́run ọba. Ọlọ́run kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe iṣẹ́ ládàra fẹ́ ṣe, kò ní sọ́dọ̀ ràn mọ́ wa lọ́wọ́. Ọlá àánú ẹ̀ àtàìpé méjì rẹ̀. Wala la hawla wala quwwata illa billah. Àlébù ẹlẹ́kejì, almaridatu albayinu maraduha. Gbogbo ẹran tó bá jẹ́ ẹran alárùn, aláàárẹ̀, tó já sí pé bẹ́ ṣe ń bì bẹ́ẹ̀ ni gbọ̀nsẹ̀ ní yọ́, ó sì tóbi dáadáa, ojú òdà. Ṣẹ́rí àárẹ̀ tó wà yẹn kọ́ tó wà, ilé àárẹ̀ tó wà yẹn, ó ti kó bá gbogbo ohun tó dá lára ẹ̀ tó sọ dára lébù tá lè fi palẹ̀ ya mọ́. Ó yẹ ká máa ṣọ́ kọ́lọ́n kó ló dẹnu kọ̀ọ̀kan wa. Ẹlẹ́kẹta, al-arja albayyin dal'uha. Ẹran tó ti ṣẹ́ lẹ́sẹ̀, ó ṣẹ́ ni o lẹ́sẹ̀, a lè fi paléyà bó ṣe lè kó tóbi tó, ẹran wà lára ẹ̀, gbàgbé ń pẹ̀, èyí tó wá rọ lẹ́sẹ̀ ńkọ́, bá tẹ̀ fi paléyà, wàhálà ti wà, àlébù yẹn ká yọkù, ká wá nǹkan mi ṣe, kọ́lọ́n kò dúró ti wà. Ẹlẹ́kẹ̀rin tá fi parí ọ̀rọ̀ wa lẹ́nìí, tá fi rí ẹ̀fìtì, òun náà ni gbogbo ẹran tí ó rù gógógó tó bá gbòǹdò bá iṣẹ́, gbogbo egungun ara rẹ̀ ló mọ̀ kàlẹ́ ẹ̀kọ̀ kan.
Kò ṣàárẹ̀ o, kò ṣẹlẹ́sẹ̀ o, kò fọ́ lójú, bẹ́ẹ̀ ju òdà, àmọ́ egungun ara rẹ̀ ó mọ̀ ká báyìí lẹ́ẹ̀kọ̀kan ni, egungun ara rẹ̀ ó mọ̀ ká báyìí. Ẹran bẹ́ẹ̀ ńkọ́, kò ṣe fi hàn, kò paléyà. Jama, èyí ta kà yìí, ẹ dákun, wọn bá ní gbogbo nǹkan tó wà nílẹ̀ abẹ́rẹ́ wọn bá lè kí ọlá kọ́lọ́n kó ṣe ọdún náà ní ọdún ìdùnnú àti àǹfẹ́ nìkọ̀ọ̀kan wa, kó má ṣe lọ́dún ìbànújẹ́ fún wa. Ehun tá a kà yìí, ká gbìyànjú ká mójútó. Ẹni tó bá ti ra arúgbó ẹ̀ tẹ́lẹ̀ rí kọ́, kó gbìyànjú kó wẹ́ràn mí ra, kó wá màlúù mi ra, ọkùnrin mi ra. Tó bá rí àléébù ibà wà lára rẹ̀, tẹ́lẹ̀ búná bá wà lára rẹ̀, kò wọlé yá o. Èmi kọ́ ni mo sọ o, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà bá lè kí ọlá, Ọlọ́run kò dúró tiwa, kọ́lọ́ mọ́ daṣẹ́ wọn sínú atẹ́gùn kó wọn gbá. Wa sallallahu wa sallam wa barika ala nabiyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله.